Ìdíkè. Ọlọ́run ò máa jẹ́ o. Yegede yegede ojú ti tọ̀tá o.
Ẹ jẹ́ ká má lọ.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Yeah. I give you all the praise. Ẹlẹ́rù ni ìwọ ló bá mi ṣe tó fi dùn tó lárinrin.
Ẹlẹ́rù níyì. Bá mi ṣe.
Ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé.
Bàjẹ́ tì.
Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkan kan. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ.
Lọ́dọ̀ rẹ Olúwa.
Àánú ni mo rí gbà òye. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o. They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run
Ẹni ṣiṣẹ́ ló ń jẹ. They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Na only by your grace, o Baba. Na only your protection dey cover me. Ìwò táwa parọ́ o, bíi ká fi dára. Àmọ́ orí ẹyẹ ni ò pẹyẹ, orí mi ò gbàbọ̀dé. Ọ̀tá lémi lémi, wọn ò rí mi bá. Wọ́n gbógun gbógun, òfò náà bá dé. Wọn ò mọ̀ pé one with God is a majority.
Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa. Ọ̀tá mi ló ní ìbànújẹ́ o, èké lẹ fi ṣe.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run
Ìdíkè. Ọlọ́run ò máa jẹ́ o. Yegede yegede ojú ti tọ̀tá o.
Ẹ jẹ́ ká má lọ.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
I give you all the praise. Ẹlẹ́rù ni ìwọ ló bá mi ṣe tó fi dùn tó lárinrin.
Ẹlẹ́rù níyì. Bá mi ṣe.
Ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé.
Bàjẹ́ tì.
Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkan kan. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ.
Lọ́dọ̀ rẹ Olúwa.
Àánú ni mo rí gbà òye. Àánú ni mo rí Lọ́dọ̀ rẹ, àánú ni mo rí gbà o. They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run
Ẹni ṣiṣẹ́ ló ń jẹ. They want make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o.
Na only by your grace, o Baba. Na only your protection dey cover me. Ìwò táwa parọ́ o, bíi ká fi dálá. Àmọ́ orí ẹyẹ ni ò pẹyẹ, orí mi ò gbàbọ̀dé. Ọ̀tá lémi lémi, wọn ò rí mi bá. Wọ́n gbógun gbógun, òfò náà bá dé. Wọn ò mọ̀ pé one with God is a majority.
Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa. Ọ̀tá mi ló ní ìbànújẹ́ o, èké lẹ fi ṣe.
They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run
Irọ́ ni wọ́n fi pa. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o.
Ìdíkè Ọlọ́run ò máa jẹ́ o. Yegede yegede ojú ti tọ̀tá o.
Ẹ jẹ́ ká má lọ.
They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
I give you all the praise. Ẹlẹ́rù ni ìwọ ló bá mi ṣe tó fi dùn tó lárinrin.
Ẹlẹ́rù ni.
Ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé. Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkan kan. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà òye. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o. They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run
Ẹni ṣiṣẹ́ ló ń jẹ. They want make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o.
Na only by your grace, o Baba. Na only your protection dey cover me. Ìwò táwa parọ́ o, bíi ká fi dálá. Àmọ́ orí ẹyẹ ni ò pẹyẹ, orí mi ò gbàbọ̀dé. Ọ̀tá lémi lémi, wọn ò rí mi bá. Wọ́n gbógun gbógun, òfò náà bá dé. Wọn ò mọ̀ pé one with God is a majority.
Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa. Ọ̀tá mi ló ní ìbànújẹ́ o, èké lẹ fi ṣe.
They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run
I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I walk, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run
Irọ́ ni wọ́n fi pa. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want spoil my joy, make I just dey cry.
Ọlọ́run ò jẹ́ o.
Ah, yeah. Ìdíkè. Ọlọ́run ò máa jẹ́ o. Kò jẹ́ o. Yegede yegede ojú ti tọ̀tá o. Ẹ jẹ́ ká má lọ. They want make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want make I walk, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Gbogbo bí kò tó fún mi láyọ̀ tèmi, ó ṣé o bàbá, ìwọ ńkọ́?
Ire, ire lọ́tún, ire lósì mi.
Ire.
Ayọ̀, ayọ̀ níwájú, ayọ̀ lẹ́yìn mi.
Ayọ̀ ńlá.
Afúnni ní ire lọ́lọ́run ọba tí mo sí.
Ó ṣé Ọlọ́run.
Kò fowó kókó bí kò tó fún mi láyọ̀ tèmi, ó ṣé o bàbá.
Afúnni ní ire lọ́lọ́run ọba, afúniláyọ̀ lọ́lọ́run tí mo ní. Òun ló fún mi ní ire, òun ló fún mi láyọ̀, ayọ̀ ayérayé. Òun ni mo gbójúlé tí mo fi ń ṣakọ ìgbàlà. Kò gbowó kò gbòbí kó tó fún mi láyọ̀ tèmi, ó ṣé o bàbá, ìwọ ńkọ́?
Ire, ire lọ́tún, ire lósì mi.
Ire ló sí mi.
Ayọ̀, ayọ̀ níwájú, ayọ̀ lẹ́yìn mi.
Ayọ̀ níwájú.
Afúnni ní ire lọ́lọ́run ọba tí mo sí. Kò fowó kókó bí kò tó fún mi láyọ̀ tèmi, ó ṣé o bàbá.
Ó ṣé o. Mo wo wájú, mo wẹ̀yìn, ire ṣáà ní tèmi. Mo wọ̀ tún mo wò sí, ire ló yí mi ká. All over me, things turn around for my good. Kò gbowó kò gbòbí kó tó dá mi lóhùn ayọ̀ mi, ó ṣé o bàbá. Sọ tiẹ̀.
Ire lọ́tún, ire lósì mi.
Ire.
Ayọ̀, ayọ̀ níwájú, ayọ̀ lẹ́yìn mi.
Ayọ̀ ńlá.
Afúnni ní ire lọ́lọ́run ọba tí mo sí.
Ó fún mi níre.
Kò fowó kókó bí kò tó fún mi láyọ̀ tèmi, ó ṣé o bàbá.
Àdúrà mi ti gbà, ó ti gòkè ọ̀run lọ. Ọba tó rángẹ́lì sí Kọ́nẹ́lì, ṣe bóun ló rán Pétérù sí. Wípé àdúrà rẹ̀ ti gbà, ó ti gòkè ọ̀run lọ. Àdúrà mi gbà,
Àdúrà mi ti gbà, ó ti gòkè ọ̀run lọ.
ó ti gòkè ọ̀run lọ.
Ọba tó rángẹ́lì sí Kọ́lílù, ṣe bóun ló rán Pétérù sí. Wípé àdúrà rẹ̀ ti gbà, ó ti gòkè ọ̀run lọ.
Ó rán Èlíjà sí Síkáyà, ọjọ́ ikú rẹ̀ ti dé. Ó kúnlẹ̀ ó gbàdúrà, ó ké pe Ọlọ́run rẹ̀. Ọlọ́run gbàdúrà Èsìkáyà, ó fi kún ọjọ́ orí rẹ̀. Ajípọ̀jọ́ ikú dà, kò sóhun tẹ́ ò lè ṣe.
Àdúrà mi ti gbà, ó ti gòkè ọ̀run lọ. Ọba tó rángẹ́lì sí Kọ́lílù, ṣe bóun ló rán Pétérù sí. Wípé àdúrà rẹ̀ ti gbà, ó ti gòkè ọ̀run lọ.
Pẹ́ o Jésù, ìwọ lórísun ayọ̀ mi, kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run alágbára. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣe bóun ló bá mi ṣe. Ó ṣé o Jésù, tó gbọ́ tèmi o, tó bá mi ṣe láyé.
Mo dúpẹ́ o Jésù, ìwọ lórísun ayọ̀ mi.
Orísun ayọ̀ mi,
Kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣe bóun ló bá mi ṣe.
Ó ṣé o bàbá.
Mo dúpẹ́ o Jésù, tó gbọ́ tèmi o, tó bá mi ṣe láyé.
Àwí máa yẹ̀wùn ló bá mi ṣe tèmi. Aláṣẹ pé ní owó kòkó bí kò gbà nǹkan kan lọ́wọ́ mi. Aráyé fún mi láyọ̀, ó lè máa dọjọ́ alẹ́. Mo dúpẹ́ ó ṣé o Jésù, tó gbọ́ tèmi o, tó bá mi ṣe láyé.
Mo dúpẹ́ o Jésù, ìwọ lórísun ayọ̀ mi. Kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run alágbára.
Alágbára gíga
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣe bóun ló bá mi ṣe.
ló bá mi ṣe.
Mo dúpẹ́ o Jésù, tó gbọ́ tèmi o, tó bá mi ṣe láyé.
Ṣe tẹ̀lísàbẹ̀tì.
Tó gbọ́ tèmi ó tó bá mi ṣe.
Ọba tó jí òkú Lásárù.
Tó gbọ́ tèmi ó tó bá mi ṣe.
Òun ló ṣe Tóbi dí odò mu.
Tó gbọ́ tèmi ó tó bá mi ṣe láyé.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀.
Tó gbọ́ tèmi ó tó bá mi ṣe láyé.
Lọ́gbọ́n tèmi ó tó bá mi ṣe.
Closer to you guys. Having said that, this is TKM in the house, like I keep on saying. A lot of people keep saying what TKM stands for. What TKM stands for is a brand called Team Connections Music. So if you hear TKM, you will understand TKM stands for Team Connections Music. Now, having said that, a lot of people keep telling me, do I still sing? Of course I do sing. I still play around. But you know what I'm saying? You're going to have to pay for what the services they want me to render for you guys. So if you want me to come downtown to come play for you guys, you're going to have to pay for it. And I'll be so happy to do the job for you. Having said that, this is your boy TKM in the house. It's always happening live 9 o'clock to 11 on every Thursday. Nigerian Entertainment World is going to be right at your door, and y'all can watch us straight. This is Team Connections, actually telling you that it's getting bigger and bigger every day. Please like and share. You know, we need to let people know. Just spread the news. Spread the news. Entertainment world is coming alive in the United Kingdom, around the world, and you guys can actually see, because before, entertainment is actually dying up because people don't get to see what is happening in the entertainment world. But now entertainment is coming live, and you guys can actually understand. Now, I will tell you something again. If you know you're a singer, upcoming artist, you might be an hip hop artist, you might be a juju artist, I love gospel, whatever aspect of music that you actually play, you can contact Noble Television, and we'll be able to rebrand and promote your music. Having said that, if you want to sponsor this program, all you just need to do is contact Noble TV. And if you want to advertise, it's actually allowed on this program. If you want to advertise, rebrand your product, and you want to bring it on live on this program for people to actually to project, for people to see, all you need to do, just come down to Noble Television, and we'll be happy to help you out to promote your, to advertise your product and everything. It's not something that you can do, because whatever you do, you see a lot of people that has their own product that is well known around the world, they still advertise.
So if you want to advertise your product, all you just need to do is just come straight down to Noble TV, and we will advertise it for you, and you're going to be happy. My guest tonight is going to be coming in soon, but I'm still talking about what you should be doing for this program to keep it alive. So we need people to advertise on this program. We need people to sponsor this program. So you're going to have to contact Noble TV. So we can actually keep this program alive and keep it going. You can see your artists coming live every single Thursday, so you'll be able to talk to them and see what they all going on about around the world. Having said that, Team Connections is always here every Thursday from 9 o'clock. So we're going to be talking to different artists, and you're going to be having the chance to actually see them live and see who they are, how they are, and what they do apart from the musical career that they actually doing in the diaspora. Ẹni ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ohun tẹ́ ń ṣe, mo dúpẹ́ àtìlẹ́yìn yín, mo dúpẹ́ ibi tẹ́ ti bá ń bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ òní. Ọpẹ́ ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Gbogbo ọjọ́ ni wọ́n máa yàn, gbogbo ọjọ́ ni màá gbé ọ̀gá, ìwọ ni Ọlọ́run. Gbogbo ìgbà tẹ́ bá ti ń tàn sórí ètò yìí, gbogbo ìgbà lẹ́ ó máa rí wa, ẹ̀yin náà la ó dẹ̀ máa rí bá. Ẹ jọ̀wọ́, fún àwọn ènìyàn, fún àǹfààní àwọn ènìyàn tó ṣe pé wọ́n fẹ́ ṣe ìpolówó ọjà wọn tàbí tó fẹ́ ṣagbátẹrù ètò yìí, ẹ jọ̀wọ́ ẹ kàn sí Noble People Television. Noble People Television yìí, tẹ́ ẹ bá kàn sí wa láti gbé ètò yìí sí òkè, ètò yìí yóò máa tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tẹ́ máa ń gbórúkọ wọn tẹ́ ẹ ò ní àǹfààní láti rí àbí láti bá sọ̀rọ̀, láti béèrè nǹkan kan lọ́wọ́ wọn, ètò yìí ó wà fún yín láti béèrè ohunkóhun tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. A máa ń mú àwọn ènìyàn wọ̀nyí, àwọn èèyàn jàǹkànjàǹkàn, ọ̀jọ̀gbọ́n olórin, ọ̀jọ̀gbọ́n òṣèré, a máa ń mú àwọn èèyàn jàǹkànjàǹkàn báyìí wá sórí ètò yìí, kọ́ lè wá sí ọ̀dọ̀ yín, kẹ́yìn náà lè rí wọn, kẹ́ lè mọ̀ pé à lágbájá yìí, so báyìí ni lágbájá yìí ṣe rí, à so báyìí ni lágbájá yìí ṣe rí. Torí ẹ̀ la ṣe gbé ètò yìí kalẹ̀. Tẹ́ bá fẹ́ polówó ọjà yín, ẹ kàn sí wa. Tẹ́ bá fẹ́ ṣe tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ lórí ètò yìí láti bá wa gbárùkù ti ètò yìí, ẹ lè kàn sí wa náà. Inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń béèrè, wọ́n ní pé ṣé ọba orin yìí ṣó sì ń kọrin? Mo kúkú sì ń kọrin o, mo yìí ń kọrin. Tẹ́ bá fẹ́ pè wá sí orin, owó náà ló máa jẹ, owó náà ló máa jẹ. Tẹ́ bá pè wá tí a bá jọ dúnàdúrà, tí owó náà bá wọlé, tó bá tẹ́ wa lọ́rùn fún iṣẹ́ tá a fẹ́ ṣe, ẹ̀yin náà mọ̀ pé orin ń bẹnu ọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń bẹnu orin. Nígbà tá a bá débẹ̀, ẹ̀yin gan mọ̀ pé à ń bọ́, orin ń bẹ lọ́wọ́, àti inú oyún la ti ń kọ́, a ó dẹ̀ máa kọ́ títí dìgbà tí Ọlọ́run bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Tẹ́ bá fẹ́ kàn sí wa pé ká wá kọrin fún yín, ẹ lọ sórí Facebook mi o, Team Connections Music. Tẹ́ bá lórí Facebook yìí, ẹ fi mẹ́sẹ̀gì yín síbẹ̀, a ó dẹ̀ kàn sí yín. Tẹ́ ò bá lè lọ sórí Facebook wa, ẹ lọ sórí wẹ́bsáìtì wa, www.teamconnectionsmusic.blogspot.com. Tẹ́ bá lọ síbẹ̀, àyè wà níbẹ̀. Tẹ́ bá lọ sórí àwọn péjì wa, contact wa wà níbẹ̀. Ẹ fi ohun tẹ́ bá fẹ́ sọ fún wa, ẹ fi síbẹ̀, a ó dẹ̀ kàn sí nígbàkúgbà tẹ́ bá fẹ́ ká kàn sí yín. Tí ò bá dẹ̀ tó bá tẹ́ bá yẹ pé fẹ́ tètè bá wa sọ̀rọ̀, tẹ́ ò láǹfààní láti tètè bá wa sọ̀rọ̀, ẹ pè wá lórí ẹ̀rọ yìí: 07473100610, 07473100610. Ìgbàkigbà tẹ́ bá fẹ́ ká wá ṣeré fún yín, a ó wá síbẹ̀ o. A ó dẹ̀ orin ó bọ́, tùǹgbà ó dẹ̀ bọ́ ní ọjọ́ náà. Ẹ ó mọ̀ pé orin ń bẹnu ọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń bẹnu orin. Gbogbo àwọn èèyàn tó bá rí wa ibi tá a bá ti ṣeré àbí tá a bá ti kọrin, ẹ ó mọ̀ pé àwa náà à ń tirají ṣubú. A tètè ń ṣe láti bí ọdún mélòó kan ń sìn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ò tẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ torí pé ẹ ṣì ń wá wa, àwa náà sì ń wá yín. A dúpẹ́ torí pé bẹ́ẹ̀ ṣe ń pè wá, àwa náà ń dá yín lóhùn. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ń fẹ́, a dúpẹ́ pé inú wa náà ń dùn pé à ń ṣe fún yín. Tá a bá wá kọrin fún yín, a mọ̀ pé inú yín máa dùn. Tó bá tún dọjọ́ mi, ẹ̀ tún pè wá, ẹ̀ tún polówó fáwọn ènìyàn. Bẹ́ẹ̀ ṣe ń tì wá lẹ́yìn, Ọlọ́run tì wá lẹ́yìn. Iṣẹ́ wa ò ní bàjẹ́, iṣẹ́ wa ò ní jóná, àṣepọ̀ wa ò ní ṣe kíni, kò ní bàjẹ́, gbogbo ẹ̀ ò ní ò lérè. Ìgbàkúgbà tẹ́ ẹ bá pè wá o, a ó máa dá yín lóhùn. Ẹ̀rọ wa tẹ́ ẹ lè pè wá sí 07473100610. Orí ẹ̀rọ tẹ́ ẹ lè pè wá sí nìyẹn. Tó bá lè jẹ́ pé ẹ fẹ́ send email náà, ẹ lè send email sí wa o. Ẹ̀rọ tẹ́ láti send email yìí, obaorin@ymail.com. Ẹ lè send email náà, obaorin@ymail.com. Ìgbàkúgbà tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, bóyá fẹ́ gbé ètò kalẹ̀ fún wa, àbí bóyá fẹ́ ṣe concert ní o, àbí bóyá fẹ́ ṣe ìkómọ ní o, àbí bóyá fẹ́ sílé ní o, àbí bóyá ìjọ ń ṣe nǹkan tẹ́lẹ̀ fẹ́ ká wá bá yín kọrin níbẹ̀, ẹ kàn sí wa, 07473100670. Yes, this is your boy TK Hem in the house. Like I keep on saying, it's getting bigger and bigger every single time. My guest is live in the house now, so he's going to be coming soon. Don't worry, things is getting bigger every, every, every single time. My producer is going to be going live And we're going to be going off this live program now. We're going to be doing some short break. And when I get back, my producer is going to be bringing the greatest artist for you. He's a great guy. He's been in the business for so long. I'm not going to talk so much about him because I'm going to make him do the talking for himself. But before he actually do the talking for himself, I need to give you an introduction of who this guy is. I've actually met him years back. When I'm talking about years, I'm not talking about 10 years. I'm not talking about 15 or 20. I'm talking about 30 years that I've known this guy. He's been in the business for so long. And when I met him, it was like someone that actually encouraged me to go into music, and he actually appreciate my voice. And we've done a lot of work together in the past. So he's a great, great, great artist. He brought Fela music alive in the diaspora. You know, in the life of Fela, even when Fela was alive, was still playing Fela style in the diaspora, all around diaspora. And he's done a great job. He's done a marvelous job, and he's still striving. He's still going. He's still doing it. And I thank God for his life. I'm gonna tell you something. When it comes back, you're gonna be seeing a lot of things. Don't go away. We're just gonna go on a short break. And when I get back, we're gonna have the chance to meet this guy, and you're gonna be able to see what I'm talking about. Fela is still alive. He's not dead because he still bring all this music alive, you know. So I'm gonna go on a short break and I'll be back. And when I get back, you will see this guy and you will actually understand what I'm trying to say. Fela will always be alive anytime. So don't keep it locked in. I'll be right back. This is your boy TKM in the house. My guest will be back in 2 minutes. And don't go away. Don't touch the dial, because I'll be right back. Holla at your boy. Later.
Má jẹ́ dèrò ẹ̀yìn. Bàbá wó wọn balẹ̀.
Tọ̀tá.
Bàbá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi ò, Jésù ọba ìyè. Láìsí ìrànwọ́ Olúwa. Láìsí ìrànwọ́ Olúwa. Láìsí ìrànwọ́ Olúwa. Láìsí ìrànwọ́ Olúwa. Àsìrègùn tó bá yá. Àsìrègùn tó bá yá. Àsìrègùn tó bá yá. Àsìrègùn tó bá yá. Bàbá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi ò, Jésù ọba ìyè. Jésù yóò ṣe ìyanu, bàbá mi yóò ṣe ìyanu. Ọ̀nà tí ó gbà lé mi ò, bàbá yóò ṣe ìyanu. Jésù yóò ṣe ìyanu, bàbá mi yóò ṣe ìyanu. Ọ̀nà tí ó gbà lé mi ò, bàbá yóò ṣe ìyanu. Jésù yóò ṣe ìyanu, bàbá mi yóò ṣe ìyanu. Ọ̀nà tí ó gbà lé mi ò, bàbá yóò ṣe ìyanu.
Ladies and gentlemen, like I keep on telling you, it's getting bigger and bigger every single time. Do you understand what I'm saying? Like I told you, we're bringing a different dimension into the Nigerian entertainment world in the diaspora. But before I go ahead, I need to introduce my brother to you because you need to know who this person is. Excuse me, sir, can you just tell my viewers what your name is and where you from?
My name is Segun Ogedengbe.
Alias Shigon.
As always.
Alias Shigon. You know, let's take a seat now while we have a conversation going on. Right. Don't worry. You see, we're back again. Like I keep saying, we're back again. Relaxing and trying to speak to my brother now. It's going to be giving us another number sooner or later when we actually get back at you. But before then, I'm still asking you, sir. People call you Shigun, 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 because I keep hearing that from day one that I've actually met you, and I've met you for so long, and I've actually met you in the business, and you do a lot of things. You're so diversified in a lot of things that you do. You're not sticking to one thing, and I bless God in your life. But tell people what you do, your name, where you from.
Thank you.
People need to know who you are.
My name is Segun Ogedengbe, like I said, and people call me Shigon. Shigon came from like the way people call me in this country.
Mm.
So they can't pronounce Segun.
Okay.
So they start calling me Shegun, Shegun.
Shigon. Okay. Okay.
Okay, so I derived that alias from the way people call me.
That name. Okay. What English people call you Shigon.
Yeah, yeah, that's it.
Yeah, how you doing, Mr. Shigon? Okay.
So I have no choice to stick to it.
Yeah, it's just like someone that sees Shomefun, they call it some fun. They didn't realize it's Shomefun, but in the English version, it's some fun. You know, when the Yoruba version is called Shomefun.
Exactly.
Okay, your journey's been so great. It's been a long time you've been in this journey.
Mm.
We're gonna start from the beginning, right?
Okay.
Before we actually get into the entertainment world. Now, you were born in Nigeria, or you were born in London, or you migrated to London, or you migrated from Nigeria.
I was born in Nigeria.
Okay.
Proper Niger born.
Mm. Oh, Kakaraka.
Grown up in Ebute Metta, Lagos.
Mm. Okay. So, you born in Nigeria, you grew up in Nigeria. Okay. Ẹ tá bá ní ká béèrè ká mú lọ sí Yorùbá díẹ̀ fún àǹfààní àwọn ènìyàn tí wọn ò gbọ́ Yorùbá bíi tiwa.
Okay.
Tá bá ní ká mú lọ sí Nàìjíríà lẹ wọ́n bí yín sílùú Nàìjíríà, ẹ dàgbà sílùú Nàìjíríà. Ẹ kí ni àwọn nǹkan tẹ́ ti gbé ṣe ní Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ń dàgbà? Ilé ìwé ẹ̀kọ́ wo lẹ lọ? Kí ni àwọn nǹkan wo lẹ kà?
I went to Yorùbá la máa sọ àbí?
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá yìí tó bá people.
Mo lọ sí Methodist Primary School.
Okay. Okay. Lébùté Mẹ́ta.
Àbí ní ibo ló wà?
Ó wà ní Sabo. Sabo is next to Alagomeji.
Sábò, Sábò ní Sábò. Yeah. Okay.
Ó ti pẹ́ ẹ ti lọ sílé náà. Now, so after the primary school, then I went to NMS.
Yeah. Nigeria Military School. Okay.
Then I came back to Lagos,
Tèwo lẹ lọ ní Nigeria Military School?
Zaria.
Hey, Sabongeri. Okay.
Yeah.
Ah, àwọn náà mo ṣe military díẹ̀ ní Zaria náà. I was okay.
So I went to Ilesha.
Okay.
Then
Ṣé ọmọ Iléṣà ní tẹ́ fi lọ sí Iléṣà?
ọmọ Iléṣà ni mí o.
Ó yá, ẹ okay, tó bá jẹ́ pé ọmọ Iléṣà ní, tó bá jẹ́ ọ̀kára ọmọ Iléṣà ní rè, kí àwọn aráàlú rẹ̀ ní Iléṣà, ní èdè Iléṣà.
Pẹ̀lẹ́ o.
Ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́ kété ní kí mi wà o. Tọ́, ìyá kan bí lùlù lọ́dọ̀ làmú sọ Ìjẹ̀ṣà o.
Yeah.
Ẹ̀yin sọ Ìjẹ̀ṣà kí aráàlú rí gbọ́.
Ó gbọ́ tó mi.
Ẹ̀yin sọ Ìjẹ̀ṣà rí.
Pẹ̀lẹ́ o. Mo mí kí gbogbo ilé.
Mi ti mi wò wá ní, ojú kí ti mi wò wá ní ẹni fọ́, etí rin ẹni di.
Àmín, àmín, àmín.
Oúnjẹ adùn rẹ́nu rí. Ọlọ́run àfi mélòdì sáyé rí o.
Yeah.
Okay, so ẹ lọ sí NMS ní Zaria. So from there.
Yeah, I came back to Lagos.
Okay.
St. Finbarr's College.
Okay. Àwọn orúkọ nìyẹn.
Now, after St. Finbarr's College, then when I was in St.
Yeah.
Finbarr's College, I started playing the trumpet.
Okay.
Mo bẹ̀rẹ̀ sí ní fún
Ṣé ní Boys Brigade àbí just like normal?
Boys Brigade, but
Because most àwọn èèyàn tó ń fọn trumpet, sax, Boys Brigade náà ti máa ń olójé kí n béèrè.
yeah, exactly. But Boys Brigade, but Boys Brigade yẹn, because a kì í ṣe tó, we only do it on Saturday practice, sometimes church on Sunday.
Yes. Yeah. On church in Sunday. Yeah, sometimes. Or tó bá ní event.
So èmi fẹ́ máa ṣe mọ̀.
Okay.
So then I started playing the trumpet to follow stationery stores.
Okay.
Tí wọ́n bá ti fẹ́ lọ play match, máa fún fèrè tẹ̀lé wọn.
Okay. Wọ́n lọ play. Okay. Tẹ̀lé wọn.
Or when my school is playing football, Principal's Cup, Finbarr's, máa fún fèrè tẹ̀lé wọn.
Okay. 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 So you started learning how to play trumpet. So from there, kí ló wá mú yín tẹ́ wá yà tẹ́ wá ń play sax?
Yeah. Ah, that question is kind of, nǹkan tó ṣẹlẹ̀ ni pé I love that instrument when I see it.
Yeah.
But back in the days, for you to see the saxophone,
Yeah.
you go down waka small. For you to actually physically see the saxophone back in the 80s.
Mm.
So I was still playing my trumpet.
Trumpet, yeah.
Then one day I went to a friend's house and Kayode, I remember. Then he told me that his uncle
Mm.
is a naval officer and he plays the saxophone, but he stopped playing.
Okay. Mm.
Oh, I would like to meet your uncle.
Mm.
But instead of me meeting the uncle, then he went into their house and brought the sax.
Mm. And brought the sax.
And he said to me that uncle wọn ò kí ń play ẹ̀ mọ́, pé wọn ò tiẹ̀ lè rántí ibi tó wà mọ́, pé kí n lọ, kí n máa gbé lọ, pé ó dà pé kò dún dáadáa.
Mm. Mm. Were interested? Okay.
Now the thing is, because you don't know how to play it, he's been trying to blow it, but he's not been able to get sound out of it.
Mm. Mm. Yeah.
So ó kàn conclude pé kò dún dáadáa.
Mm.
Bí mo ṣe gbé lọ lé nìyẹn. Then I saw a book in the case tó ṣe fingering of one key.
Mm. Mm. Mm.
Then I managed to be able to play that one key.
Okay.
Then because of my experience on the trumpet, then I was able to now be able to play other keys.
Yeah. Play the okay.
And I was just practicing and rehearsing those keys.
Okay. So if I may ask, that means we playing a trumpet and actually playing the saxophone is kind of similar.
No,
Aha. And that's why I decided to ask because can we only get it right?
it's not. It's not.
Aha.
But the thing is, because once you can play one instrument,
Yeah.
you'll be able to play any other instrument by applying the basics of the other instrument to any other instrument.
Mm. The idea, yeah, of okay, okay. Because nǹkan tó jẹ́ kí n bèrè ni wípé I remember when I used to learn how to play the bass guitar. Rhythm guitar yàtọ̀, bass guitar yàtọ̀. So téèyàn bá gbọ́ guitar, yeah, you apply the same, but the way táwọn èèyàn fi ń turn no and everything is kind of hard.
Yeah, but you still apply the same notes. Yeah.
You have the idea, but it's still gonna hard. It's gonna be very very hard to actually play. So ìyẹn really fún mi ní concern nígbà yẹn.
Mm-hmm.
Tí nǹkan tó jẹ́ kí n play rhythm guitar nìyẹn. And at the same time, téèyàn bá ń play keyboard, when you play keyboard, you have the brain of playing the guitar, so that will help in your bass line when you play the keyboard.
Kicks. Exactly. Yeah, you're right.
You know, then that's the way I just, yeah.
Yeah, once you understand your chords, that's it.
Then you'll be able to you have the idea of what to do. But why do you like entertainment?
Mm.
Is any of your family in the entertainment world, or your cousins, your uncle, or your dad, or your mom?
My uncle, but that I can say that's the only person.
Or okay,
Is called Epifanio.
okay.
He sang the song, Apẹ́ kó tó jẹun, kò ní jẹ̀bàjẹ́, ìkòkò tí ó jata o, ìdí rẹ̀ á gbóná.
Do you have one? Okay, okay.
Epifanio. So he was the only one in my family that was playing music.
Music, okay.
Mm.
And he did great because a lot of people know him around.
Oh yeah, yeah, sure.
And okay, now you tá bá ní ká tún gbé, ẹ decided pé okay, you want to go into entertainment. At what age did you now decide okay, oh, is it after your high school education or your higher education? When do you decide to go into entertainment?
That was after my A levels, going into uni.
Okay, you get it. Okay.
I was supposed to start a law degree in Ife, actually.
Mm-hmm. Mm-hmm.
Then a friend of mine called me.
Mm.
Ó sọ pé, "Ah, Fẹ́mi Kuti, ọmọ Fẹlá, ó fẹ́ dá band lẹ̀ pé ká lọ." Ah, mo ní irọ́, mo lọ. Pé wọ́n máa ń mugbó. Pé ah, mo ò lè lọ síbẹ̀ yẹn o. Pé wọ́n máa fẹ́ pa mí lé.
Mm. Mm.
So I didn't go with them.
Mm.
Now, two of my very close friends that we play together, they now went to start the band with Femi Kuti.
Yep. Yep. Mm. Mm.
Otolorin Laleye, Gbenga Laleye.
Okay.
Now, when they went to start the band with Femi,
Mm.
after 3 months,
Mm.
oh, okay, well, I'm go now. All them play music. Now, I started looking at them that they are above me, no matter what.
Mm.
They are no more brigade boys.
On the same level, yeah.
So now I wanted to join the band.
Mm.
So it took me a while, but after a while, I eventually joined the band
Yeah. Mm.
to play the alto sax. So I'm more or less the first alto saxophonist for Femi Kuti, 1983.
Okay. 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 So if I may ask, why do you choose to play for Femi Kuti and not any other band? Because nǹkan tó yẹ kí n bẹ̀rẹ̀ ni pé jùjú wà, highlife wà, everything wà. Why did you choose that kind of style?
You know, back then,
Mm.
the only person that was trying to add and put this kind of instruments to their music
Mm. Mm. Mm.
was Sikiru Ayinde, playing the trumpet.
Mm. Mm.
But Adimeji used to play trumpet for him, Fuji.
Okay. Mm.
No other band, apart from high life bands,
Yeah. Yeah.
ever thought of putting saxophone into their music.
Sax into the music. Mm.
Now, if you want to join the high life band, you won't even dare to go there because all the people in high life bands in Nigeria then, they are as old as your dad at that time.
Mm. Mm. Mm.
So because Femi was young and decided to start
Mm. From scratch.
from scratch, He decided not to play with Fela again. He wanted to be on his own.
Yeah.
So he was looking for people of his age.
Is it?
So we decided to go with him.
Mm. Okay. So now you've done a lot of shows with him, and you've done a lot of touring with him.
Yeah. Mm-hmm.
Then you were trying to go into OA University of Ife. Then you couldn't go.
I couldn't go.
Then you end up going with him, and you set up a band with him, touring around Nigeria and around the world with him.
No. Yeah. Yeah.
So now, when you were doing all those things, why do you decide to soundtrack yourself away again and decide to come to the UK?
I had a good time with Femi
Yeah.
because back then, anywhere he plays, before he comes on stage, I'll be the one to first of all open the stage for him.
Mm. Mm.
But the thing is, I looked at a lot of people in Nigeria, a lot of band leaders, and the comparison between the band leader and the band members is huge.
Mm. Yeah. Yeah. Mm.
You can't even match it up.
Yeah.
And I started thinking, when I see some old men
Yeah.
struggling to get on Molue or Danfo then with their instrument, I started thinking, so this is what my life is going to look like
Mm. Yeah. Mm. Mm.
with all these old men. And at that time that they are struggling to get on buses and all these stuffs, you will see that they are band leaders.
Mm. Yeah. Yeah.
At that time, they had like 3 or 4 cars.
Mm-hmm.
Because I remember in 1976, when I was in primary 6,
Yeah. Mm.
Shina, Obey's first son, was in the same class with me.
Mm.
And he comes to school with different cars every morning.
Mm.
And I'll be like, ah. So when I was growing up, I was looking at all those things.
Mm. Yeah.
It was like a movie.
Mm-hmm.
So I was looking at all those things and I was like, okay, so nothing changes in Nigeria really.
Yeah.
So it's not about leadership now.
Yeah. It's about ourselves.
It's about ourselves, or should I say the system in Nigeria, because it happens everywhere.
Yeah. Yeah. The leader of the band has all the money while the other people are not actually surviving.
Yeah.
They're still struggling.
So I decided to leave because to me, it was a breach of agreement at one point in time.
Mm.
We had an agreement that wasn't there.
Yeah. Mm.
Because we were living together then, me and Femi Kuti, we were living in the same house.
Okay. Mm.
We were like a family. Everybody was there.
Yeah.
But unfortunately, everybody has to move on.
Yeah. So you decided to move on, went back to school or came back to the UK?
No, no, no. I was in Nigeria for a while, working in different studios, playing my saxophone, churches as well.
Okay. Mm. Yeah.
Then it wasn't really what I wanted.
Mm.
So if you're doing something for the fun of it and you're not careful where it's leading you, it might be too late for you before you realize that, what am I doing?
Yeah. To realize.
So I realized that this is not what I wanted. So I had to cross over to the UK.
Okay. So now you decide to come to the UK. We're taking it step by step.
Yeah.
Right. Now you decide to come to the UK because I remember like 30 years ago when I met you, I was actually then I wasn't actually a singer. If I could remind you, I was yeah, I wasn't actually a singer.
Yeah. I remember that.
I haven't actually started singing then. And you were so much into production.
Yeah.
I know you as a producer. That was how you came across to me at the beginning.
Okay. Mm-hmm.
I know you as a producer because you produced a lot of churches, a lot of artists. Then, you did a lot of production and yeah, well, yeah, I know.
Yeah. I still do. I still produce now.
We're gonna get to that.
Okay.
We're gonna get to that. I'm just trying to introduce the people because people don't really know that you do all those things. Some people do know, some people don't know, you know.
All right.
But apart from being a singer, he's a producer because I actually met him as a producer. But as time goes on, I now started realizing that He's not even into production alone. He's got a lot of things that he does for himself.
Yeah.
And that means you've been doing that all the way from Nigeria, the production, right?
Mm-hmm. Yeah.
Because you mentioned about studios, right?
Yeah, yeah.
Are you there as a studio producer, engineer, or manager, or producer?
No.
Which were you in Nigeria?
In the 80s, we just go to the studio as studio rats to play to people's album.
Yeah. Mm, okay.
But when we finish our job, you won't like to go because you want to see the end result of it.
Yeah. Oh, the production.
So we are always around the studio, myself, Dia Ojo, and a lot of people.
So I realized because the way people, the kind of studio they have in Nigeria is analog, and in London, in the diaspora, is digital.
Oh, sure. Yeah.
So how do you switch from that kind of analog into digital? Because I met you as a digital producer, not an analog. So yeah, so I'm just trying to put both together.
Yeah. Yeah.
How do you switch?
Yeah. The thing is, before I left Nigeria, there is one person that inspired me, and that was Richard Cole.
Yeah. Yeah. Okay.
He comes to the studio only to program your drums, and he got paid for it.
Okay.
Now, we don't need to rehearse with a drummer doing 5 or 6 rehearsals, because he will come to the studio without no rehearsal, listen to the song one time, and he's going to program the beat, and he pulls the rolls as he goes along.
Yeah. Mm. Mm.
So I started thinking, okay, so you can actually put this digital stuff into analog.
Yeah. Mm.
Now, when I came over here and I was going to start production, not many churches can afford to pay what you want for them to pay.
Yeah. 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 Mm-hmm.
So they will start telling you, we can't afford this, we can't afford that.
Yeah. Mm.
So what do you do? So I have to train and teach myself how to do exactly what Uncle Richie does then.
Does to cut the cost down.
Yeah. If I want to get the job, now I don't need a drummer.
Yeah.
At some point, I don't need hornsmen because I can do all the horns myself, and I can program some other instruments like the bass and the drums.
Yeah. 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 Yeah.
So,
Because the thing is, when I met you then and you were doing some production and everything, I was kind of shocked, and I was thinking, how can someone be so creative in bringing this kind of ideas into music? And it was doing great. But the problem we have then, the production in the diaspora was very, very expensive.
yeah.
Because I remembered when I did my first production, and I took it to Nigeria, I couldn't sell it. I have to bring it back because the reason why the production that I made here, if I have to sell it in Nigeria, not to even make profit, I have to sell it for 1,100 naira. And the CD in Nigeria was 100 naira.
Okay.
So I was thinking, how can I sell my 1,100 if the CD is 100 naira in Nigeria? It's not going to work. So I was forced to bring everything back here, because it was very expensive. And if you do a production like that, you need to make profit.
Okay. I think we are two different people in that area.
Yeah, yeah,
You understand? If you are making an album,
yeah,
I personally, I don't think what you're going to be thinking about first thing first on your table is the profit.
yeah, yeah, yeah. No, it's not profit. At least make your money back.
Yeah, even at that,
Mm,
I believe the money you invested in doing that project should be written off.
yeah, yeah.
You know why I said that?
Okay.
Because it might take you, yeah.
Before you speak, upcoming artists, I want you to listen to this. So you won't start thinking when you start singing, all you need to think about is making money. Go ahead.
Now, if you have invested £2,000, now it is either you see that money
Yeah. Yeah, you don't see it all.
as something that you've lost, or the money that you've kept in your account And it's going to be there for ages.
Yeah. Yeah. Yeah.
The reason why I'm saying this is because you have to think about going around with your album for people to know you.
Mm. Yeah. No, yeah.
Let me tell you something. If I sell 10 albums this week, right?
Mm. Mm.
Even at 10, 10 pounds this week, 7 days a week, that is how much?
Yeah. Mm.
10 times 7, 79.
70, yeah, 70 pounds, yeah.
Yeah? 10 albums in a week, 70 pounds.
Mm. Mm.
Okay. If someone sees my performance
Yeah.
and they want me to come and perform or minister for 300 naira or 300 pounds for one day,
Yeah. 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 Mm. Pounds, yeah. Mm.
is that not better than me pushing around looking for my profit on the album?
To make money. Mm.
Now, we tend to forget that when you get to the concert or where you're going to minister or where you're going to perform, you still have the opportunity to introduce your album and sell your album.
Yeah. Yeah, sell it.
Now, if you look at American artists or UK artists, not Nigerian artists in UK, you will find out that they will record an album and it's going to take them 4 years to record another album.
Mm. Yeah. Yeah. Mm-hmm.
The reason being is they have to tour around for people to hear the album.
Yeah. Yeah. And appreciate it.
They have to do a lot of publicity
Yeah.
for people to know the album, know the artist, and appreciate it.
Yeah.
If I do an album now, and in another 10 months, I'm in the studio to do another album.
Yeah. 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 Yeah.
Forget about Manchester, forget about Birmingham, forget about Leeds.
Yeah. Yeah.
I know Nigerians are all over there, but even in London alone, how many people were aware of my album in London alone?
Yeah.
So by the time I start telling people I've made 7 albums, and people will be telling you, I've never heard one.
Mm. Yeah.
It's because you haven't worked hard enough
To promote it.
to promote it. That's my own personal opinion, really. And most of the things that I do, I pick it up from Fela Kuti himself.
Yeah. Yeah.
He taught us a lot of things because he does music business.
Yeah.
In everything you do, there is always a business behind it.
Yeah.
So that's my own opinion about that anyway.
Okay. So do you have the chance to play with late Fela Kuti?
Yeah. I wasn't in his band, but
Yeah, but you had the chance to play with him.
of course.
Just like there was a time we had a group here, we band leaders, that is called Kings of Lagos. We had a show down at Royal Festival Hall, and we had the chance to play with KSA.
I remember that.
We opened the show for him, and said so I was opportune to actually meet him one to one, and he gave me a lot of advice on how to go about my musical career.
I remember that. I was the sound engineer. Yeah.
Jide Chord is saying she get experience pudgy. And Samek saying hope to see you in Chicago soon.
I will be in Chicago in 2 months, bro.
Yeah, yeah. So Samek saying up to see you.
Samek, right?
Yeah, Samek Kundai, that's our CEO.
Okay. Yeah, I know.
Yeah, he said up to see you in Chicago soon. He will be in Chicago in the next 2 months, so just keep that day locked. It's going to be loud and crazy in Chicago. But before we actually go ahead, you've performed with Femi Kuti, you have the chance to perform with late Fela Kuti.
Fela Kuti, yeah.
Who do you have the chance to perform with again within the Nigerian entertainment world? Forget about me, the upcoming artists like me.
Yeah. I've actually done, I produced 2 albums for Wasiu.
Okay. Here or in Nigeria?
In here.
Okay.
I produced when Obasanjo became president.
Yeah.
I produced that album, Ẹ Jẹ́ Kí Baba Ó Sanjọ́ something.
Yeah. Mm.
I'm not a Fuji person, but I did that album, and I did another one for him when he was trying to promote cleanliness in Nigeria, in Lagos.
Yeah. Okay. Okay.
Ẹ má dalẹ̀ sínú gọ́tà ohun tí ò dáa.
There we are. Okay.
I produced that for him, but Up to date, we are still very, very close.
Yeah.
We talk on phone, we still communicate.
Okay. Communicate.
Then I produced two for Pasuma.
Okay.
I actually launched Saheed Osupa into the limelight because when he came then, London Delight, the first album that broke him to limelight, I actually produced that
Okay. Mm. Mm. Okay. So, yeah.
back then.
So now you've done a lot of production. You've done a lot of performing around. Now, who is your mentor when it comes to musical career when you were growing up? Because sometimes when you sit down and you listen to someone, you say to yourself, "I want to be like this guy."
Mm.
Like me, when I was going to start singing in the diaspora, because I've never sang in my life before.
Okay.
I was actually pushed into doing it when I came to London and everything. But having said that, when I was gonna start singing, I actually studied Nigerian music, and I realized highlife is dead.
Oh,
Nobody plays highlife music. And I say to myself, I'm going to revive highlife music.
okay.
And I find God, to God be the glory, I revived it in London. Everyone likes highlife now. Everyone mix highlife and juju together and bring up their own style, which is something that I so much thank God for. So who can you choose as your mentor?
My mentor is Fela.
Okay.
Fela Kuti.
So that means you have the chance to have experience with him. Sit down, because when you move with someone that's got experience, then it gives you a lot of knowledge.
Yeah. Yeah, sure.
So,
Most Fridays we're always in his house.
yeah. Okay.
Most of his birthdays we're always in his house.
Always in his house. Okay.
So when he talk, when they rehearse, you learn.
Yeah. He talks wisdom. Yeah.
You see, the thing is this:
Mm.
it's like if you're in a class, right?
Yeah. Yeah.
And the lecturer is giving a lecture.
Mm-hmm.
The lecturer is going to give an hour lecture.
Yeah.
But when you are sitting down for your examination, you will have to pick your points
Yeah. Yeah. One.
and write your points out in your own words.
Mm-hmm.
Now, what I'm trying to say is, Fela will teach whether he talk or he doesn't talk, in his attitude, in his reactions, he's always teaching.
Mm-hmm.
So it's up to you to pick up what you want to pick up and move on.
From him.
I don't have to pick up everything from Fela.
Mm.
But the reason why I chose that was because Jide Chord, for example,
Yeah. Mm.
he brought live music out in London.
Yeah. Mm-hmm.
Nothing we can say about that. I knew him putting a 12-piece band together to go and showcase parties.
Mm. Yeah. Yeah.
We have guitarists, live band, talking drummers and everything.
Yeah.
But what I noticed about Jide Chord then was the same thing I noticed in Fela. You can't give me what you don't have.
Mm.
Jide Chord can't sing Fuji because he never sat down to study Fuji.
Yeah. Yeah.
He sat down to understand Juju,
Yeah. Yeah.
right?
Yes.
I can't understand Juju because it's never been my line.
Mm.
So what I'm saying here is, if I have somebody that tells me that he plays highlife, right?
Mm.
I want you to tell me what highlife is.
Mm.
That is when I can tell you that you're actually playing highlife.
Mm.
If you want to play highlife, in my own opinion, where highlife originated from, highlife doesn't have talking drum.
Mm. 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 Yeah, of course.
So once you put talking drum in it, it is better for you to think of another name for that music, because there are some people that have been playing it since the 60s and the name of that music never changes.
It's become juju. Mm. Mm. Mm.
So the moment you put talking drum or you put in saxophone and keyboard
Mm.
into Fuji,
Mm.
I personally don't see it as Fuji anymore.
Yeah.
You can call it something Fuji or Fuji something, but it's not Fuji anymore, because if you compare that to the first set of Fuji music, it's not the same.
Mm. Yeah. It's not the same.
So when I was going to go, I was like, okay, let me study this man. Whenever he goes to Jazz 38 to play jazz, I have to go there, see him play. I understand. To be honest with you, I've never played any other kind of music in my life except jazz and Afrobeat.
I know that because I see you play in Jazz Cafe and Camden and everything, and yeah.
I have not been opportune. I have not been opportune to play juju. I tried one time to play with Wasiu when we were doing Kwam's Kitchen in around 99, 2000.
Mm. Okay.
Kwam's Kitchen is every Sunday with Wasiu.
Okay.
But I tell you, I couldn't do it. So we have to change it whereby I play Afrobeat, then he comes in and play Fuji.
Yeah. Then it comes on and
But we were trying to, yeah, to fuse everything together, but I can't do it.
match it together. Okay. Okay, ladies and gentlemen, we're going to go on a short break, and when we get back, we're going to be talking about some other things in with my great artist over here. He's a great guy. He's a great producer, and he's a great singer as well. And he's going to tell us more about himself when we get back. But I keep on saying every single time that if you wanna do naming or christening or whatever you gotta do, just call on TYM Connections, and we'll be right there for you to play for you, give you the best when it comes to iLife music. Like he says, I have to form another name for it now because if you incorporate other styles into it, you're gonna have to put a different name into it. So I'm gonna have to start cracking up my brain to know what name I'm gonna call it. Because he's a friend of mine, he's a brother, and we've been together for so long. So I'll be right back when we're gonna talk about these things more. Don't go away. I'll be right back. Holla at you.
Ojú ti tọ̀tá o. Ẹ jẹ́ ká má lọ. They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pàjá ló lẹ́nu.
Kò gbà fún wọn rárá. Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pàjá ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Yeah. I give you all the praise. Ẹlẹ́rù ni ìwọ ló bá mi ṣe tó fi dùn tó lárinrin.
Ẹlẹ́rù ni bá mi ṣe.
Ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé.
Bàjẹ́ tì.
Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkan kan. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ.
Lọ́dọ̀ rẹ Olúwa.
Àánú ni mo rí gbà òye. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o. They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run
Ẹni ṣiṣẹ́ ló ń jẹ. They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan spoil my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́ o.
Na only by your grace, o Baba. Na only your protection dey cover me. Ìwò táwa parọ́ o, bíi káfíńdálá. Àmọ́ orí ẹyẹ ni ò pẹyẹ, orí mi ò gbàbọ̀dé. Ọ̀tá lémi lémi, wọn ò rí mi bá. Wọ́n gbógun gbógun, òfò náà bá dé. Wọn ò mọ̀ pé one with God is a majority.
Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa. Ọ̀tá mi ló ní ìbànújẹ́ o, èké lẹ fi ṣe.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They Wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run
Irọ́ ni wọ́n fi pa. Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Ìdíkè Ọlọ́run ò máa jẹ́ o. Yegede yegede ojú ti tọ̀tá o.
Ẹ jẹ́ ká má lọ.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́nu.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Yeah. I give you all the praise. Ẹlẹ́rù ni ìwọ ló bá mi ṣe tó fi dùn tó lárinrin.
Ẹlẹ́rù níyì. Bá mi ṣe.
Ọ̀tá ṣe kó bàjẹ́, kò lè bàjẹ́ láéláé.
Bàjẹ́ tì.
Everything wey dem do, you dey take me higher. No be say I too much yo, ṣebí na your grace. Bí o sí ọ lẹ́yìn mi, mi ò jẹ́ nǹkankan. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ.
Lọ́dọ̀ rẹ Olúwa.
Àánú ni mo rí gbà òye. Àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Àánú ni mo rí gbà o. They wan make I sleep, make I no wake up.
Kò jẹ́ Ọlọ́run
Ẹni ṣiṣẹ́ ló ń jẹ. They wan make I work, make I no chop am.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Irọ́ ni wọ́n fi pa àjà ló lẹ́rù.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
They want for my joy, make I just dey cry.
Kò jẹ́ Ọlọ́run ò jẹ́.
Na only by your grace, o Baba. Na only your.
My inspiration, my strength, my power, the source of my knowledge. More of you, Jehovah, my wisdom, my inspiration.
Dey cover me. Ìwò táwa parọ́ o bíi ká fi dálá, àmọ́ orí ẹyẹ ni ò pẹyẹ, orí mi ò gbàbọ̀dé. Ọ̀tá lémi lémi, wọn ò rí mi bá, wọ́n gbógun gbógun, òfò náà bá dé, wọn ò mọ̀ pé one with God is a majority.
Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Irọ́ lẹ fi pa o, èké lẹ fi ṣe. Èmi kọ́ mo ní ìbànújẹ́ o, irọ́ lẹ fi pa. Ọ̀tá mi ló ní ìbànújẹ́ o, èké lẹ fi ṣe.
They want make I sleep, make I no wake up.
Hello, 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 hello. You see your boys here, and we have, like I keep on saying, it's getting bigger and bigger every single time. I've been reading some comments over here. Ẹni pé kí n má máa sọ òyìnbó mọ́, kí òyìnbó ti pọ̀ jù, too much grammar. Kì í ṣe ẹ̀bi èmi náà, àfiṣe ni wọ́n ti gbé sí mi lẹ́nu láti inú oyún. Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní apá kan mo ní òyìnbó, apá kan Òjìṣà, apá kan Yorùbá. So tí n bá ti ń sọ òyìnbó, tí n bá ń sọ Òjìṣà, tí n bá ti ń sọ gbogbo ẹ̀ báyẹn, ẹ jọ̀ọ́ ẹ má bá mi gbà mọ́ra bẹ́ẹ̀. Ẹ bí mo ṣe sọ, Uncle Julius Amúdèlí wọ́n ní tí please add a little bit of Yorùbá. Ẹ bí mi náà kọ́, ó wù mí láti máa sọ Yorùbá náà torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń wò wá kì í ṣe Nigerians nìkan. A rí Ìgbò tó ń wò wá, a dẹ̀ rí Haúsá tó ń wò wá, a rí àwọn ọmọ ìlú mi bíi Gambia, Ghana tí wọ́n ń wò wá tí wọ́n ò dẹ̀ gbọ́ Yorùbá. Torí ẹ̀ ló fà á tí mo fi ń sọ òyìnbó ju Yorùbá lọ. Ẹ má bínú sí mi, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ ní kí ń lọ bẹ̀ oge. Ẹ ní bínú ni. Tí ẹ bá fẹ́ kàn sí wa lórí ètò yìí ní gbogbo ìgbà, ẹ pè wá sórí 074 07424207882, 07424207882. Orí ẹ̀rọ tẹ̀lé abánisọ̀rọ̀ tẹ̀lé pè wá sí nìyẹn. Kì í ṣe ẹ̀bí mi náà o, Yorùbá ní òfin bẹ́ẹ̀ dán lẹ́nu mi mọ́. Nígbà tí pé èèyàn ti mú mi òyìnbó àbí kí mo wí bàbá.
Ìyẹn ti mú mi ìlú òyìnbó yìí, ó dàbí pé ó ti supersede Yorùbá tí èèyàn sọ, ṣùgbọ́n ìwọ̀nba Yorùbá tí máa sọ náà, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Madam Bọ́lá Akẹ́jù Alògbà, ẹ káàbọ̀ sórí ètò yìí, àwọn tí màá ń tí lélẹ́yìí, iṣẹ́ wa ò ní jóná, àdúrà wo lérè, bàbá mi, màmá mi nínú Olúwa ni. Ibi tí Ọlọ́run fi ń sí, Ọlọ́run ní mú yín lọlẹ̀. Bàbá mi, wọ́n ní ká sọ Yorùbá díẹ̀ káwọn èèyàn lè gbádùn wa.
Ẹ já lọ.
Wọ́n ní ká bọ́ sínú ètò Yorùbá, ká kúrò nínú ètò òyìnbó díẹ̀.
Ẹ já lọ.
Ok, nínú iṣẹ́ orin tẹ́ ń ṣe yìí, tẹ́ ní ẹ produce àwọn ènìyàn yìí, kí ló wá mú yín tẹ́yìn náà tó wá sọ pé ok, èmi náà tiẹ̀ fẹ́ kọrin náà?
Ah, ẹ ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kí n fẹ́ ṣe nǹkan torí àwọn èèyàn ń ṣe. Tó yẹ kí n fẹ́ ṣe nǹkan torí àwọn èèyàn ń ṣe ni. Ah, ó kéré ó pọ̀, ó yẹ kí n ti ṣe bí àwo bí 10 sí. But tí Ọlọ́run bá fún yín ní inspiration,
Kéèyàn kúkú lò.
yeah. Now, inspiration doesn't have to be pé èèyàn láti kọ orin Ọlọ́run.
Ah, of course.
Ṣé everything tí a bá ń ṣe, people will do ask you pé why tẹ́ ń ṣe. So if you cannot find an answer to it,
Then you're a failure.
ó máa difficult. Ṣé get me sìn? So nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo try láti put message kan across ni, but I'm not sure bóyá àwọn èèyàn lè get message yẹn in my new album that I just released.
Okay. Okay.
Message tí mo fẹ́ put across ni pé mo find out pé most instrumentalists wọn kì í kọrin. Most of them máa ń mọ orin kọ. Most of them ò kì í kọrin. Àwọn tó bá máa play instrument nù, wọ́n máa play instrument yẹn from beginning to end. Now, kò sí, there is no particular way of doing it. Bí èmi ṣe feel nìyẹn pé okay, mo fẹ́ fuse instrument mi pẹ̀lú voices into my album.
Okay. Because the reason why tí mo fi bèrè question ni pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó yẹ kí wọ́n fọn sax bíi ti yín yìí, àbí tó yẹ kí wọ́n play àwọn instrument kan, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kàn ń play instrument like jazz into a Nigerian music. Èmi ò dẹ̀ rí yẹn as jazz. When you play sax into Nigerian music tó o fi voice sínú ẹ̀, that's the reason why late Fela Kuti sings into his music, not just playing instrument into his music.
I think it's high time we ká ní láti máa educate àwọn èèyàn wa. Àwọn èèyàn wa tó ń play instrument àtàwọn èèyàn wa tó kàn máa ń gbọ́ wa. Tá bá gbọ́ tí wọ́n bá ń play instrument, even tó bá sọrin ńbẹ̀, automatically a máa sọ pé jazz ló ń play.
That is it. Aha, mo sọ pé.
But it's not like that. Ṣé get me sìn? Ẹlòmíì kàn wish pé bóun ṣe lè express ara òun nìyẹn. But èmi kàn believe kó dáa kí èèyàn express ara èèyàn in a lot of diverse form.
Different form.
Yeah.
Ok, Jẹlẹ́ńkẹ́ tiwantiwa, òun kí oníṣìgán tọ̀. Àwọn náà dá yẹn lọ́wọ́ ní díẹ̀ òjò.
Àwọn bàbá.
Ok, ẹ ń produce àwọn èèyàn, ẹ dẹ̀ ti produce àwọn so many people.
Bẹ́ẹ̀ni.
Right. Ẹ kí ló fà tẹ́ fi ní love for music to that extent pé okay o, you want to produce people and you want to be a musician and an instrumentalist as well?
Tẹ́ bá nífẹ̀ẹ́ nǹkan, ẹ nífẹ̀ẹ́ ni. Because the moment you go out because of competition, then it's a different motive. Ṣé get me sìn? Now, most especially Fẹ́mi o. Fẹ́mi, àwọn tí mo bá ṣiṣẹ́ jù, àwọn tó jẹ́ pé when I knew them, wọn ò mọ nǹkan kan.
So you have to educate them.
That I would love to see them go up there. And inú mi dùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a ti jọ wà pọ̀, Tipẹ́ tọ́lọ́run dẹ̀ sọ wọ́n di nǹkan nídìí ọ̀rọ̀ kan àbí méjì tá a máa ń bára wa sọ, àbí bá ṣe máa ń ṣiṣẹ́ pọ̀. But tí tèmi ni pé ká lè ṣe nǹkan tí àwọn èèyàn fẹ́. Ṣé rí tẹ́yin bá ṣe quality, tí bá ṣe iṣẹ́ tí ò da, nítorí pé mo wò pé èló ni fẹ́ ta CD yẹn, jẹ́ ń ṣe gbogbo ẹ̀ lórí laptop àbí lórí keyboard yìí jàre. Tí n bá tà á fáwọn èèyàn, tẹ́yin wá ṣe iṣẹ́, tẹ náwó, tẹ nára, tẹ pé èèyàn bí gbogbo personnel tẹ lò lórí iṣẹ́ yẹn, bóyá wọ́n wọ bí 14 or 15, tẹ sanwó fún wọn. Ẹ wá fẹ́ ta iṣẹ́ yẹn náà ní bóyá a pound or £2 slightly higher than ẹni tó ṣe iṣẹ́ kìíní. People will not see the quality of the other man. Wọn ò dẹ̀ ní rí effort. You know, in music, you can see with your ears and hear with your eyes. That means tí bí mo ṣe ń gbọ́ orin yìí, ó yẹ kí n lè rí bí mo ṣe ń gbọ́ yẹn pé, ah, wọ́n ṣiṣẹ́ sínú iṣẹ́ yìí. Ó yẹ kí n lè rí. Now, tí n bá wà lórí stage, I will not come and speak to you while you are playing or you are singing. Tí n bá fi sign sọ̀rọ̀ fún yín, ó máa gbọ́ mi pẹ̀lú ojú ẹni.
Of course.
All these things, àwọn èèyàn wa ò mọ àwọn nǹkan yìí. Ṣé rí àwọn èèyàn tó ti ṣiṣẹ́ nílùú yìí sórí album wọn or live performance, we will be looking at people like Diya Ojo, we will be looking at people like Jide Chord, tó jẹ́ pé they don't mind kọ́ máa make owó, but they want to make sure pé the same personnel tí mo lọ fi play lánàá náà ni mo fẹ́ lò lénìí.
Not the same thing. Yeah.
Kò ṣe pé, ah, ó lè lọ san, mo lè lo gìtá lénìí jàre. Because ṣe ló ní gìtá tó wá lánàá tí ó wá lénìí yẹn,
Ó ní nǹkan tó máa bá dé.
kò gbowó níjọ́ tí ò wá torí kò ṣiṣẹ́, àbí? But ó lè lọ ríṣẹ́ ń bò mí. But àwọn tó wá ń wòran ò mọ̀.
Ẹni tó ń kọrin gangan náà mọ̀.
Díyà Òjó náà mọ̀, Jide Chord náà mọ̀. Ẹni tó bá pè mí wá fún fèrè, tó bá ń rojú pé, ah, mi lè sanwó yẹn fún bọ̀bọ́ yẹn, màá lọ play níbòmí. Òun náà mọ̀.
Yeah.
But it is high time. Ẹ wo irú iṣẹ́ tí Bọ̀dé Olúṣẹ́gun ṣe yẹn sìn. Fantastic job. Video, everything. Ṣé ọmọ iye yín sìn? Èèyàn kan ò ní rí kó wò pé ó ṣe bẹ̀rẹ̀ lánàá ni. And we have so many of them like that, or should I say so many of us like that. Ṣẹ́gun Dynamics, máa ń gbàgbé orúkọ wọn, but Ẹkúndayọ̀. We have so many of us that can do far more, but nígbà míì a máa ń compromise quality yẹn.
Because of price.
Ó dẹ̀ máa ń tẹ̀. You know, when we do that, ó máa ń tẹ̀, and I don't think it is a good idea fún wa láti máa wò pé eléyìí jẹ́ nǹkan ṣe bẹ́ẹ̀. Ìgbà míì tí bá rí àwọn artist yẹn tó bá ń play, mo máa ń wò báyìí pé in the first place, no, because you are an artist, ṣe get me sìn? The last thing that will come to your mind about any performance is the money.
Yeah.
The first thing, that is why tẹ́lẹ̀ pé tí Díyà Òjó bá ń play níbi kan, tẹ́ bá free, ẹ máa yọ síbẹ̀ because ẹ lè kàn lọ sùn lé. Because the music is in you.
Yeah, mo rántí ìgbà kan tí mo máa ń sọ fáwọn èèyàn, because my motto of Team Connection is pé your happiness is our progress.
Yeah.
That means if you're happy, is our progress.
Exactly.
You know, that's our motto. So nǹkan táwọn ṣe ni pé we have to put smile on people's face.
Okay. Face, yeah.
You know, but a lot of people won't understand the concept of playing. Concept of playing, like you say, you hear with your eyes. How can you hear with your eyes? Ni wípé téèyàn bá ń kọrin, èèyàn á wọ ẹni tó tiẹ̀ ń jó láàrin agbo.
Yeah.
Ṣáà people yìí ṣáà appreciate orin mi ṣá. If you look around and you see people not dancing, or people not responding to your music, then change it a little bit.
Ṣọ́ ń bá mi sọ̀rọ̀. Okay.
Then you'll be able to see, ah, ó dàbí pé ó ti ń mìíràn dà, ó dàbí pé irú nǹkan báyìí ni ló dà.
You'll be able to give them what they like.
Okay.
I remember back in the days where pé tí bá ń play, because we have the life of Jide Chord, Dia Ojo, myself, and TJ. TJ is a Fuji artist.
Yeah, I remember TJ, yeah.
Yeah, TJ and this guy Mickey.
Mickey is senator now, abi?
And Alhaji, yeah, and Alhaji Libido.
Libido, yeah.
We have our own space. Pé a máa ń ṣeré ńgbà yẹn. And tá bá ń ṣeré ńgbà yẹn, àwọn èèyàn míì á kàn dédé wá jókòó. They don't want to hear noise.
Yeah.
Like these days, wọ́n pé ìlù làwọn èèyàn kàn ń lù, ariwo. That time people just want to come, they want to listen to voice. Wọ́n á dẹ̀ jókòó, wọ́n á dẹ̀ máa mu ọtí wọn, wọ́n á gbádùn ara wọn. Ìlù kọ́ náà máa fi jẹ́ kán náwó fún yàn. Nǹkan téèyàn bá sọ tó bá wu ara èèyàn. And that's what I tell people. If you make a video or you make an audio CD or a tape tí ò bá lè attract attention èèyàn, then you are not a singer. They don't need to even know you before they like you. That music téèyàn bá ṣe jáde, ó yẹ kó lè sell èèyàn gan láì tẹ̀tí rẹ̀ nìyẹn rárá.
I agree.
Ó yẹ kéèyàn lè béèrè pé, "Ah, record má dùn ó, ta ló ṣe é?" That makes you a singer. But if people buy your music because they know you, they might see you as an entertainer or somebody that they have interest in.
Yeah.
Not because they like the music, but because they have an interest in that person. Kí lẹ́yìn fi pẹ̀lú nǹkan tí mo sọ yìí?
Ṣé rí ẹni tó fẹ́ ṣe CD, ṣé get mi sìn? Èmi tí ẹ bá bá mi sìn pé wọ́n fẹ́ kí n produce wọn, I need to know if there's a real drive yẹn. Ṣé get mi sìn?
Yeah.
Because a lot of people will come to my studio. Ẹ ká meet lọ́la for 10. Wọ́n ní dé until to 1.
Yeah.
Mo sùn gbàgbé ni, ẹ wo orí ń fọ́ mi, ẹ wo jáwọn táìmù tí mo sùn lánàá yẹn.
Ó tiẹ̀ come on.
Màá wò báyìí pé iṣẹ́ ni lè ṣiṣẹ́ ìṣá. Because I remember when we are on the road, nígbà míì, bottle water tó yẹ ká mú, la máa sáré tá bá ti park coach on our way. Nílùú òyìnbó ìtúnu yẹn o. Tá bá ti park coach on our way, la máa sáré yọ brush, la máa yọ bottle water, nígbà tó máa brush, a lè máa wẹ̀ until the next day because we going from stage, from Switzerland, we driving straight to Paris, and from Paris we going to Germany.
Yep. Yeah.
Coach ni, kò yẹ kó wọ́n lówó plane, kò yẹ kó wọ́n máa sanwó plane fún àwa 18 Femi Kuti's band then. So you always have your toothbrush here, and we still rehearse, we do a lot of things, and we enjoy it.
Yeah, your pockets, yeah. Yeah.
But as it is now, èmi feel pé ó yẹ ká mọ nǹkan tá à ń ṣe. Ṣé rí, it doesn't matter bóyá ó jẹ́ jùjú or fuji or gospel or anything, but the thing is, even the Bible said wípé sing a joyful noise unto the Lord. Tí n bá kọrin, mo ní láti mọ reason.
Téèyàn fi ń kọrin.
Ó láti wà educative enough for me to invite somebody to come and listen to it.
Yeah. Yeah.
Even my children, I should be able to say pé come and listen to this.
Yeah.
But tí n bá ti ń kọ orin tí ẹ pé when I see kids coming, I will stop it.
You cannot play it.
Then it's not right. Or tí bá ń feel pé mò ń kọrin kan sìn, mo wá rán àwọn ará church mi tó ń bọ̀, màá sáré pa àwọn ará church mi ò govern life mi.
Yeah, wàá sáré pa.
But èmi gan mọ̀ pé mo ṣe nǹkan tó dáa ni.
But because the
Let's call a spade a spade. But when we do it, we should know what we're doing and do the right thing. There is always a right thing nǹkan tí a bá ń ṣe, but the only reason why we don't do the right thing is because if you don't know the basic of what you're doing and you jump into it and all of a sudden you want to just go out and do it. Ṣé get me saying?
Yeah.
You should be able to know
You should be able to have your concept.
the basic of what you're doing. You put, okay, this is how they do it. Let me do it this way.
In this way. Okay, let me now go back again. Nínú iṣẹ́ yìí, it's not that easy. What are your challenges that you go through? Both production, being a musician and an instrumentalist.
I won't say there are challenges because if there were no challenges, a ní mọ̀ kọjá bí tá mọ̀dé.
Okay. Mm. Mm.
Iṣẹ́ yìí, it's a creative, is part of art, creative art ni.
Mm-hmm. Yeah.
You cannot cram how to kì mí tẹ́ bá dé party because when you get to another party tomorrow, tẹ́ni tó wà mẹ́wàá ń jẹ́ Ṣẹ́gun ńkọ́, báwo lẹ fẹ́ ṣe?
Mm-hmm. Ọ̀tọ̀ ni. Mm-hmm.
Now, tí díẹ̀ bá dé party àbí Team Connection dé party, ó wá bẹ̀rẹ̀ sí ní kí Doyin àbí ó ń kí Dúpẹ́.
Mm. Mm.
Ṣé get me sìn?
Yeah.
Tó bá dọ̀la tí Doyin àti Dúpẹ́ bá sí party yẹn and you've already crammed how to kí Doyin and Dúpẹ́, you are in trouble.
That kind of wàhálà ni. Yes.
So if you are creative enough
Yeah.
to know what can move people, not necessarily that you have to compose a song for them, but you should be able to know what to move them.
People. Mm. Mm.
Ṣé get me sìn?
Yeah.
But challenges, when it comes to challenges, is that is not, I won't say those ones are challenges, but ó máa jẹ́ kéèyàn improve ni, because by the time you are not able to kìyàn márùn-ún ní party and that results to the fact pé owó ò pé, like you always say, lágbo yín kó pé, tó o bá pé.
Mm. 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 Kówó pé kówó
Now when you now go back home, you want to listen to Sunny, listen to Obey, listen to Shina Peters and see what they've done, pé ah, next Saturday, ọmọ,
Mm. Èmi náà jó lè síbẹ̀ káwọn èèyàn náà lè náwó
mo gbọ́dọ̀ kí èèyàn mẹ́fà, mẹ́ta ni mo kì lánàá.
kán ba lè náwó.
So all those things, but people that see all these things as challenges, they die on the road because they can't do it.
Mm. Mm.
They can't do it. Àwa ti lọ sí Enugu, a ti lọ Port Harcourt látÈkó 3 days, 4 days, and on getting to Lagos, ah, ẹ ṣé o, la gbà. Bàbá, tí n bá ti stop fèrè ńgbà yẹn ńkọ́?
Ó tán náà nìyẹn. Talent will just die off like that.
When I was gonna go into sound engineering, mo máa ń dé Shrine Fẹlá 3 hours kan tó bẹ̀rẹ̀ show. Màá jókòó, màá máa wo engineer yẹn bó ṣe ń fa wáyà, tó ń fa gbogbo ẹ̀. Ah, Bọ̀dá Amos, wáyà tẹ́ ń yọ yìí, ṣé àwọn ibi tẹ́ ti yọ ṣá? Àbí kí n bá yín mú dání? Because if I didn't say that, he won't see my interest in it.
Mm.
Okay, gbà, mẹ́lẹ̀ dání. Ah, kí ni mo mú dání? Kí ni wọ́n ń pè? Jack plug ni o. Mo ṣe ń mọ jack plug ni, mo mọ speakon, mo mọ kíní kan.
Mm.
Now, the fact is pé it's got a very big mixer and they've got like 32 inputs on the mixer, and mo wá wo bó ṣe put gbogbo ẹ̀ together tó ń jáde ní one speaker.
Mix, yeah. Yeah.
Nǹkan tó interest mi gan nìyẹn. Ijọ́ mi wáyà máa já, kò ní ṣiṣẹ́, sound máa bàjẹ́, sound ò ní dá. But all those ones are not challenges.
Mm. It's part of life.
It's part of life. And challenges cannot come if you are able to rehearse and focus.
Mm. Yeah.
That's the way I see it.
Yeah, because nǹkan tèmi rí sí àwọn kinní ni pé ìgbà mìíràn wà tó pé téèyàn bá ń ṣe nǹkan, ẹlòmíì ò kí understand pé you need to enjoy what you do. Téèyàn ò bá ti enjoy nǹkan tó ń ṣe ló máa máa ronú owó. It's because you have passion for sax.
Yeah.
That is why téèyàn bá travel lọ́jọ́ 3 lọ sí Port Harcourt padà wá tó wá ní thank you for coming.
Ẹ ti dé náà, ẹ ní choice now. Tẹ́ bá tiẹ̀ bínú, ẹ ti padà dé, ẹ ti ṣe nǹkan tó fẹ́ kẹ́ ṣe fún wọn.
Yeah, but at the end of the day náà, ẹlòmíì á lọ jókòó pé ṣèbí wàá sì pè mí ní ọ̀la.
But ṣé mọ nǹkan tó funny? Ní time yẹn, tá bá rí àwọn tó ń ṣe ṣáájú wa, tó bá ń lọ ibìkan, because we want to get to where they are going.
Mm. Mm. Mm.
Ká kàn bá wọn gbé fèrè dání lásán.
It's like a joy.
Exactly. Because if you're gonna be playing at Wembley Stadium, eh?
Mm. Mm. Mm.
You're not gonna go on stage with this. Ẹ máa ní aṣọ tẹ máa fi change.
Mm-hmm.
Bọ̀dá Tim, ẹ jẹ́ n bá yín gbé aṣọ yín dání.
Kán rí mi behind you. Wípé no, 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 ara àwọn tó ń ṣiṣẹ́ fún team ni, aṣọ ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀.
Yeah. It's like pride.
Exactly. So when we go there, you want to hold on, you want to hold close to ẹni yẹn. Tó bá tiẹ̀ wá lọ, ó lè má ra ju coke fún ẹ lọ. But and I do the same a bit here, but àwọn èèyàn ti sọ di nǹkan mi. Ṣé rí, back in the days, I teach and train a lot of people on instruments, not for money, but wọ́n sọ di. Some people have even said to me one time pé ṣé mi ò ní nǹkan ṣe ni, pé tóun bá lóun ń bọ̀ ní 10, tóun bá dẹ̀ wá ní 10 yẹn, ó yẹ kí n mọ̀ kóun lọ ṣe nǹkan nìyẹn náà. Ah, mo wá wò pé ah, okay, ẹ má bínú. So if you want to come to me now and learn any instrument,
There's a procedure.
there is T&C. We call it T&C, terms and conditions. Because téèyàn tó fẹ́ kọ́ ní nǹkan lọ́fẹ̀ẹ́ bá lè sọ fún ẹ pé nígbà tẹ́ ẹ rí mi ní 10, ẹ̀yin náà ṣe lọ wá nǹkan kan, ṣé yẹ kẹ́ ti mọ̀ pé mo busy ni.
So now you're gonna have to pay.
Exactly.
So when you pay, you pay in advance. So if you miss your lesson, you miss
Now you know my terms and conditions. Exactly.
Ah, ohun tó bá dé.
Now you know my terms and conditions. So
Ẹ wo, àmọ́ mo lọ síbẹ̀ yẹn torí mo mọ̀ pé èmi náà máa ń ṣe náà táwọn èèyàn bá wá fún training and everything.
ẹ bọ̀ kò dáa.
I will tell you to pay. If you pay for tomorrow 12 o'clock to 2 and you don't turn up, owó lọ nìyẹn.
Yeah.
If you want to come the next time, you have to pay. So I don't have anything to lose.
And there are some people that even from here, Nigeria, I send them notes without asking for a penny. No, play by, play by, play by. Send me your voice notes and let me hear what you play. I will send this over. I do with children as well.
Òun lẹ ti gbọ́ yẹn o. Ohunkóhun tẹ́ bá fẹ́ when it comes to music, ẹ kàn sí wọn. Ẹ kí ètò lọ sí ìparí torí a níbi ìṣẹ́jú 10. Ẹ we gonna go on a short break. So when we get back, he's gonna be playing his Afro beat. Àbí káwọn èèyàn rí àwọn Fẹlá style banana pam pam padam padà padà. Ẹ tí a bá padà dé, ẹ wá rí wọn máa play Afrobeat wá fún wa kẹ́yìn gan lè rí i pé ọ̀tọ̀ lèyí tẹ́ gbọ́ lákọ̀ọ́kọ́, èyí tí wọ́n wà gọ́gọ́gọ́gọ́ nínú ẹ̀ tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu, tó fi ṣàkàrin ọ̀jẹ̀. Ẹ gbọ́ ńgbà tá a bá padà dé. Ladies and gentlemen, this is your boy TKM in the house. Like I keep on saying, I have to speak English sometimes for a lot of people to actually understand what I'm saying. We're going to be back after the short break when my man is going to be playing another track for you guys. Don't go away, don't touch your dial. We'll be right back at you. TKM in the house. Holla at your boy. Later.
Ayatọ̀ Noble People's International Magazine, unveiling Noble TV and Noble Radio worldwide.
Èrò ẹ wá wo ohun tí bàbá ṣe láyé ọmọ rẹ̀. Noble People's International na yóò bí bàbá wọn. Èròyà ẹ wá wo ohun tí bàbá ṣe láyé ọmọ rẹ̀. Noble People's International, I dey hello sing it. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello eh. When I think of the past, na you be Baba. When I think of the present, you dey gidigba. When I think of the future, you said you are my solid rock. Now you be Papa, make we jolly, noble family. Buy your adeaga, make you jolly. Ah, now wow, sir. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello eh. Congratulations to you, MC Ike Diamond, Noble Police and MC Cole, I dey hello. Yetunde Majek Òkèṣọlá ńkọ́ ṣá máa gbádùn ní tiẹ̀. Ayaba Esther George òrékelẹ́wà tiwa. Mr. Ọ̀tún ara mi ńkọ́ ṣá máa jó kọjọkọjọ. TKM Connection mo ń gbádùn ẹ jù. Báyọ̀ Adéyàgá MD and CEO Noble People's International, I dey hello.
Tuale.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba.
Tuale.
Noble Radio, Noble TV, I dey hello, eh.
Prophetess Divine, presenter, J-Boy Adeaga, òkú iṣẹ́ ọpọlọ, kíkí nánà mi ń kọ́, ọmọ Adeaga, ìwọ ni head of department ní ìlú Naija. Reverend David mi ń kọ́, MC Kivet, mo ń gbádùn ẹ jù, ìwọ ni pírẹsẹ̀ntà tó pọ̀jù owó. Gbogbo ọmọ Naija pátápátá tí ń bẹ nílùú London, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ ṣé.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh.
Online radio tó pójú owó, Noble People's ní kẹ́ máa lọ. Online TV tó dáńgájíá, àwọn ní bàbá. Event paparazzi, àní àwọn ní bàbá gbogbo wọn. Event coverage ńkọ́, Noble People's ní ká lọ. Ní Naija àti lókè òkun, àwa yàtọ̀. Make we jolly, Adeaga, we dey jolly, yeah. Bàbá adúpẹ́ o, bàbá adúpẹ́ o, bàbá adúpẹ́ o, bàbá adúpẹ́ o.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh.
Okay now. I Chief Dio Akindayini ṣètọ́jú Adeaga, aláṣẹ People's Magazine. Báyọ̀ Oyè fẹ̀sọ̀ ńkọ́, mo ń gbádùn ẹ jù. Tọ́jú yèyé arẹwà òrékelẹ́wà tí ń jẹ́ Sunshine. Pásítọ̀ Lálẹ́rẹ̀ mi, ẹ kú iṣẹ́ Olúwa pẹ̀lú gbogbo ọmọ ìjọ CAC Mount Zion International UK. Ẹ kú ìtọ́jú Adeaga, bàbá mi pàtàkì, ọ̀rọ̀ ṣì ń bọ̀ tó bá dọjọ́ iwájú. Ó yá.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh.
Primate Et Kókà, mo ń gbádùn ẹ jù pẹ̀lú gbogbo ọmọ ìjọ Holy Pentecostal Church of Christ Aládùúrà ní Calford, London ló gbé ṣiṣẹ́ Ọlọ́run ọba. Ẹ bá mi tọ́jú Yétúndé má jẹ́ kòkè Ṣọlá tí ń jẹ́ màmá òkìkí. Bàbá adúpẹ́ o, bàbá adúpẹ́ o, bàbá adúpẹ́ o lórí Adeaga.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh.
Ayàtọ̀ Noble People's International Magazine, unveiling Noble TV and Noble Radio worldwide.
Èrò ẹ wá wo ohun tí bàbá ṣe láyé ọmọ rẹ̀. Noble People's International na yóò bí bàbá wọn. Ìròyà ẹ wá wo ohun tí bàbá ṣe láyé ọmọ rẹ̀. Noble People's International, I dey hello, sing it.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello, eh.
When I think of the past, na you be Baba. When I think of the present, you dey gidigba. When I think of the future, you said you are my solid rock.
You be papa, make we jolly, noble family. Buy your adeaga, make you jolly. Ah, now wow, sir. Noble People's International, now you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, now you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Congratulations to you, MC Yike Diamond, Noble Police and MC Cole, I dey hello. Yetunde Majek Òkèṣọlá ńkọ́ ṣá máa gbádùn ní tiẹ̀. Ayaba Esther George òrékelẹ́wà tiwa. Mr. Ọ̀tún ara mi ńkọ́ ṣá máa jó kọjọkọjọ. TKM Connection mo ń gbádùn ẹ jù. Báyọ̀ Adéyàgá MD and CEO Noble People's International, I dey hello ìtọ́lẹ̀. Noble People's International, na you be Baba.
Yeah, no, no, no. Everybody say Jesus. Jesus. Hear me now, now, now. Hear me now, now, now. Hear me now, now, now. Make I talk about Jesus. Make I talk about the Savior. Make I talk about Jesus. Make I talk about the Savior. Make I talk about the man. You want to know about the man? Make I talk about the man. Sure, you want to know about the man. Listen, he's the Alpha and Omega, the beginning and the end. He is the Prince of Peace. Now him be the Lord of Lords. Him they make it anybody. Him they make it blind see. He died for your sake. And for my sake, he died for cross. Jesus died for your grace. And for my sake, he died for cross. Prince of Peace, Counselor, Comforter, Lion of Judah, the great physician. He died for you and me. For you and me. Jesus died for me and you. For you and me. Yeah. Make you help me sing am. You be the Baba. Now you be the Baba. I never see, I never see, I never see your kind. Miracle worker. You are the miracle worker. Jesus. That's my friend Otto playing now.
Ẹ wò ó, ẹni bóyá sọ wọn àti parí o, a sì ń sọ̀rọ̀ lórí ẹ̀. Bàbá yìí, gospel kí ni ká pe orin yìí?
Afro náà ni.
Afro gospel àbí gospel afro, èwo ni ká pè é?
Èyí tó bá ti wá sí.
Wọ́n ní bàbá mẹ́kú bá jùnú lábá jùnú lásán ní oko ẹmọ́ lẹ́mọ́ lọ. Wọ́n ní bó bá wà a lè pè ní gospel afro, a lè pè ní afro gospel, kó ṣáà ti gospel náà ni kó dẹ̀ máa lọ, Ọlọ́run náà là ń yìn.
Àmín.
Bàbá mi, àwọn ènìyàn wọ́n wò pé irú style yìí ó tún yàtọ̀, ó tún ta lẹ́nu. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ni àbí ẹ ti ṣe tẹ́lẹ̀ àbí báwo ni? Torí eléyìí mi ò gbọ́ tẹ́lẹ̀ o, kó má lọ jẹ́ pé tuntun ni.
Tuntun ni.
Ah, ó tẹ̀ ti da, èmi náà gbà kan, kò gbọ́dọ̀ àìwálé arúgbó lọ́fẹ̀ẹ́, èmi náà gbà kan tó ti jẹ́ tuntun, èmi náà gbà kan nú ẹ̀. Báwo náà ṣe lè rí táwọn èèyàn bá fẹ́ ríra?
Ó wà ní iTunes, Amazon. Ó wà ní CD Baby.
Ah, CD mother ńkọ́ àbí CD father? Kó bá jẹ́ bébí nìkan. Ẹ jẹ́ àbí sí.
CD Baby, cdbaby.com, iTunes, Amazon. Ó dẹ̀ tí ń wà láwọn stores ní London báyìí sí fún rírà.
Káàkiri káàkiri. Ah, ó ga, because ètò ìgbà tèmi gan tí mo gbọ́ sí mo gbá eléyìí tó lé ọ̀tọ̀ lẹ́yìn tẹ́ kọ́kọ́ fi tàn wá lákọ̀ọ́kọ́ tí mo ti rò pé bóyá orin yín gan ni ìyẹn gangan, mo ṣẹ̀ tó wá rí pé ah, eléyìí ó tún ta lẹ́nu yàtọ̀.
Olúwa ṣeun.
Àwọn èèyàn ń gbádùn orin, wọ́n ń gbádùn ètò yìí. Tí wọ́n bá fẹ́ kàn sí wa, báwo ni wọ́n ṣe máa kàn sí yín?
Orúkọ mi ò yàtọ̀.
Ó sì jẹ́ bẹ́ẹ̀.
Ṣẹ́gun Ògèdèngbé náà ni. Mo wà lórí Facebook, Ṣẹ́gun Ògèdèngbé náà ni. Nọ́mbà mi ó wà ńbẹ̀: 07956506592.
Àwọn tó bá lo 07956 yẹn, ọdún tó sì yá mi lọlé ọkọ nù. Àwọn tó bá lo nọ́mbà yẹn,
1992 ẹ̀.
àní àwọn tó lo 756 yẹn sẹ́ẹ̀, ọdún tó sì yá mi lọlé ọkọ nù.
Níbo ni tiyín wà?
Ṣé 07956 yẹn, ìfẹ́ mo tẹ̀sẹ̀ stop ẹ̀ ni. Torí mo tẹ̀sẹ̀ stop ẹ̀ láti bí ọdún kan sẹ́yìn báyìí. Torí àwọn ẹlòmíràn á kọ̀ pé láti bóyá bí 15 years ago, wọ́n á kọ̀ déédéé wo nọ́mbà yẹn pé ẹ ṣì lọ nọ́mbà yẹn, mo ní o. Torí àgbà tí mo rí pé àwọn tí mi ò sábà ó ti wá pọ̀ jù, mo ṣe lọ fi lẹ́nu pé kọ́nà kí kó fa àlùbáríkà sí. Kíkẹ́ Diamond, Noble Police, ó mà yẹ ẹ gan. Doyin Jésù, Doyin ọmọ Jésù, ó ní thank you, good job. A máa sáàkì Noble Police torí pé pẹ́ dé, àmọ́ ibi tó gbà lọ, àmọ́ṣẹ́ tí ó lọ ṣe. Bàbá mi, fún àwọn tó jẹ́ upcoming artist tí wọ́n ń bọ̀, kí ni àwọn advice tẹ́ lè fún wọn tí wọ́n lè mú sọ́wọ́, tí wọ́n lè mú lò?
Advice mi sí àwọn tó ń bọ̀ ní pé ká focus, ká fi sùúrù ṣe. If we put enough effort, we will get there.
Kó má sùn wá, kó má dẹ̀rẹ̀ wá.
Kó má rẹ̀ wá.
We should keep striving straight ahead.
Bẹ́ẹ̀ni.
Okay. Yes, ladies and gentlemen, like we're coming to the end of this program now today. Next week, Thursday, we're going to be live from 9 o'clock to 11 o'clock. And guess who I'm bringing next week, Thursday? Is a presenter, is a singer, and is a DJ. Is DJ Authentic, Deoba Authentic. Deoba Authentic will be live with you next week, Thursday, from 9 o'clock to 11 o'clock. Just keep it locked in. Put the date in your diary next week. It's going to be loud here next week, Thursday. Thank you. Thank everyone for actually watching tonight, and I hope I'm going to see you next week, Thursday, the same time, same place, over here in Noble Television. Ẹ̀yin tèmi, mo dúpẹ́ lọ́wọ́ yín o Fún àwọn baba mọ́nímọ́ní, baba mọ́nìyàn mọ́nìyàn, àwọn tẹ́ wá síbí ní alẹ́ tẹ́ wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ ò ní di. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ní aago 9 títí di aago 11 ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, a máa mú èèyàn pàtàkì wá. Ẹni náà sọ̀rọ̀sọ̀rọ̀ lòun náà, ó dẹ̀ tún kọrin, ó dẹ̀ tún ṣe agbódegbà orin fún àwọn ènìyàn. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ fẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ jẹ́ DJ Deoba Authentic ló máa wá ní next week Thursday ní dédé agogo 9 níbí. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, Deoba Authentic ló máa wà níbí. Ẹja kọ́kọ́ fi jó parí rẹ̀ káwọn èèyàn tẹ̀lé wa. Ẹja sì máa jójó Jésù wa lọ. Ẹ ṣé tẹ́ wò wá o, àṣepọ̀ wa ò ní bàjẹ́. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ ó tún bá wa ń bí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé o, ọ̀sẹ̀ tó ń bọ̀. Yes, thank you very much. Thank you. Next week Thursday, we're gonna be here next week.
Kò ṣe nǹkan kan tì, Ọlọ́run ọba kò ṣe nǹkan kan.
Don't worry, it's gonna be loud. We keep watching. See you next week Thursday. TK Mini.